It's okay by me if the whole world is going to hate me or turn me down. But if you're going to turn me down, it won't be okay.
Sọ́mù ẹ̀ jìnnà sílẹ̀ mi gidi gan.
Everybody ló mọ̀ wá, ojú ni wá, a kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Tó eléyìí kò fi gbọ́ òtí fi ga.
Irú rẹ̀ ò lè jọ iṣẹ́ ọmọ tí ò lẹ́kọ̀ọ́, tí ò mọ̀rọ̀ sọ, ọmọ tó dàbí toothpick yẹn.
Èwo nínú yín ló jẹrú? O ò ní brain, o tún ní mouth odor.
Oúnjẹ yìí kò sẹ́lẹ́gbẹ́.
Màmá ló sè é. She's a very good cook.
5 hours ló sọ pé máa lò, ẹ ti lo 2 hours. Ọwọ́ yín méjèèjì yẹn tó bá wá sílẹ̀, mo máa tún bá yín add another 5 hours mọ́.
Ọgbọ́n òun ro mí lókè ni.
Mom, are you trying to be funny?
Àbí ṣé gbogbo oore tó lè ṣe fún ọlọ́jọ́ iwájú ni?
Irú oore wo ni ìyá tí ò ní pẹ́ kú yẹn fẹ́ ṣe fún mi?
What is wrong with you?